Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Bí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ ń tọ́ lè kan. A máa pa àwọn abiyamọ náà ní kó máa bá wa dá sọ̀rọ̀ yìí títí àwọn ọmọ wa máa fi jáde. Ẹ rí pé mi ò kúkú sọ̀rọ̀ àwọn àgbàlagbà bẹ̀tíjọ́ táwọn ọmọ yẹn bá ti jáde, ijọ́ náà ni ọkàn mi máa mọ ìsinmi. Mo dẹ̀ mọ̀ pé, mo dẹ̀ rò pé ijọ́ náà ló yẹ kí gbogbo abiyamọ ayé tí ọmọ bá gba òbò ẹ̀ jáde, ijọ́ náà ló yẹ kí ọkàn wọn mọ ìsinmi. Màámi Esther Ajayi, ìyá lálùbáríkà, ìyá dáadáa, ìyá onínúure, ìyá tí ò ní fojú sunkún ọmọ láyé. Mo ń wọ́ndà pé kí ló dé tẹ́ ẹ̀ bá wa dá sọ́rọ̀ ọ̀lẹ̀ yìí. Ibi ilẹ̀ wà tẹ́lẹ̀, gbogbo àwọn èèyàn tẹ́ ṣàánú fún, tẹ́ ṣoore fún, bí wọn ò lè gbàgbé yín. Alálùbáríkà, ìyá dáadáa nìyín. Bóyá tẹ̀yin bá gbàgbé, àìmọye nǹkan tẹ́ ẹ ti ṣe níbí ní dáadáa kẹ́ tó padà sí Nàìjíríà. Nígbà tẹ́ wà ní Nàìjíríà, níbi tí bàbá Kanran wà nísìn, kò lè gbàgbé àánú yín. Fádèyí Olóró gan, ẹlẹ́dàá á máa súre fún yín. Ọkùnrin kan nìbàdàn tó lójú ń dùn tí ẹ rántí, ẹ máa wà lára àwọn tó rán lọ sí India, over 10 million lẹ́gbẹ́lẹ̀. Ọmọ ọkùnrin, ọmọ kékeré ọkùnrin tó ń kiri ọsàn, tó ń kọrin Kọ́pẹ́ Àlàbí, ẹ adopt ọmọ yẹn, yìí màlẹ́ rán lọ sí school. Tí bá ní kí n máa ka gbogbo, ọmọ kékeré ni o. Nǹkan tó tún mú mi wá pè yín, tọ́rọ̀ yín ṣe yà mí lẹ́nu lélẹ̀. Tí bá ní kí n kà á ní méjì, mẹ́ta, mẹ́rin, ó ní àwọn èèyàn tó ti tara yín ṣe dáadáa láyé. Àwọn Nollywood ńgbà kan, látàrí bí ẹ ṣe dáa tó, wọ́n kóra wọn sínú mọ́tò, wọ́n wá fi yín ṣe matron. Tí ẹ bá da, wọn ò mà ní ṣe bẹ́ẹ̀. Màmá, kí ló dé tẹ́ ẹ̀ tí bá wa dá sọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí? Nítorí pé ṣé kì í ṣe wípé ẹgbẹ́ tẹ́ tètè tẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ join, nítorí wípé mo rí pé ẹ ti ń pín pálí Indomie APC nínú church yín, ṣé ẹgbẹ́ mẹ́nu mọ́ ni? Mi ì sọ pé kẹ́ ẹ má join ẹgbẹ́, màmá. Kò eléyìí it has nothing to do with any political whatever, but ẹ mọ̀ páwọn ló wà ń bẹ̀ nísìn ní gbogbo ẹ̀ ṣe ń gbóná. Ṣé ẹgbẹ́ yẹn ni ẹgbẹ́ mẹ́nu mọ́? Ṣé ẹgbẹ́ yẹn tẹ́ ẹ bá ti wọbẹ̀, wọ́n máa ní kẹ́ ẹ rí nǹkan tó da, kẹ́ ẹ rí nǹkan tí ò dá láwùjọ, kẹ́ ẹ má lè sọ̀rọ̀? Ṣé ẹgbẹ́ yẹn pa yín lẹ́nu mọ́ ni, màmá? Màmá, Ọlọ́run tí àkùrọ̀ yín ti lómi nínú tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí. Èèyàn dáadáa la wàá mọ̀ yín sí, tó jẹ́ pé tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ láwùjọ, màmá, á mọ̀ pé má ti tọ́ sókè, ẹ má ti fojú gbẹ, má ti sọ̀rọ̀. Ṣé kìí ṣe pé ẹgbẹ́ tẹ́ ẹ lọ wọ̀ ti mọ ẹnu yín mọ́? Torí ńgbà tí mo ti rí, torí ẹgbẹ́ tẹ́ ẹ lọ wọ̀ yìí, ṣé kìí ṣe pé ẹgbẹ́ yẹn ti fẹ́ gba ọ̀já abiyamọ lọ́wọ́ yín? Torí wípé ẹgbẹ́ ò ní pé kẹ́ ẹ má sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Màmá, tó bá já ìgbà kan, màmá Àjàyí ìgbà kan ni, ẹ máa ti gbé àwọn crew sínú mọ́tò, ẹ máa ti ní kí wọ́n wá àwọn people yẹn lọ, ẹ máa ti fojú débẹ̀, ẹ máa ti ránṣẹ́ ayọ̀ sáwọn tí wọ́n gbé ọmọ wọn, ẹ ti fojú débẹ̀. Tó bá jẹ́ pé màmá Àjàyí ayé àtijọ́ táwa mọ̀ ní o, bóyá ká sọ pé ayé màmá Àjàyí ìgbà yẹn, ká eléyìí ò ṣe ìyá Àjàyí o. Màmá, kí ló ṣẹlẹ̀ tẹ́ ì tí ì dìde? Àìtí gbọ́ nǹkan kan àti gbọ́rọ̀ àbíamọ èyí tí ò tiẹ̀ burú tó yìí gan. Àìmọye èèyàn tí Ọlọ́run ti tọ pàṣẹ yìí sọdọ̀ lóríire, ọmọ ọlọ́sàn, àwọn tó lọ sí India, àwọn ọmọ tí aláìní bàbá, àwọn ọmọ aláìníyá, àwọn èwe rèé. Kí ló dé, màmá? Kí ló dé tẹ̀ tiẹ̀ sọ̀rọ̀? Ọ̀rọ̀ tirú yìí ó wà reassuring. Ọ̀rọ̀ tirú yìí, àwọn ìjọba máa mọ̀ pé iná ti jó dórí kókó. Mi ì gbúdọ̀ sọ pé ẹ jẹ dòdò, nítorí pé kò sí dòdò kankan téèyàn kọ́kọ́ fẹ́ fún yín tẹ̀yìn ò ní lè sòdodo. Tí kì wá ń ṣe pé àbí ẹgbẹ́ yẹn ti mú ẹgbẹ́ ìmùlẹ̀, ẹgbẹ́ mẹ́nu mọ́ ni? Torí ńgbà tẹ́ ti join ẹgbẹ́ yìí, ìgbà yẹn ló ti dàbẹ́ ni pé àgbúrò yín mọ́ fún àwọn nǹkan ribiribi tẹ́ ẹ máa ń ṣe láwùjọ. Kí ló ń ṣẹlẹ̀, màmá? Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ọlọ́run ò ní bọ́ṣọ yìí lára yín, ayé ò ní tapo sáàlà yín, ẹgbẹ́kẹ́gbẹ́ ò ní tapo sáàlà yín. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, màmá. Ẹ bá wa ṣèṣe abiyamọ tẹ́ ti máa ń ṣe tẹ́lẹ̀. Ibi abiyamọ ìyá èwe ni yín. Ẹ má sọ ọ̀já nù, ọ̀já tẹ́ fi ń pa àwọn ọmọ. Àwọn ọmọ yìí wà níbi tí wọ́n wà, wọ́n ti ṣe Children's Day ti kọjá. Màmá, ẹ bá wa fẹnu sí, ẹ bá wa dá sí, ẹ bá wa kígbe abiyamọ, ẹ bá wa dá sí. Ọkùnrin Shina Peller, òun ló sì lọ síbẹ̀. Àti ìrí àwọn abiyamọ, màmá, ẹ ní àwọn crew tó máa ń lọ síbẹ̀. Mí ní dandan ní kẹ́ lọ bọ́. Ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Báwọn èèyàn ṣe ń call ìjọba out, ẹ̀yin náà wà significant láwùjọ.
Èèyàn dáadáa ni àwa ti mọ̀ yín láti bí. Aṣọ yìí yóò fàyà rí, epo òbò àlá yín rí. Ẹ má jẹ́ kí nǹkan kan jẹ́ képo ta sálà yín. Àwọn èèyàn ń retí kẹ́ sọ̀rọ̀. Àwọn pastors, wòlíì, àwọn tó kù, ẹyọ kọ̀ọ̀kan ó máa kárí láwọn tí mo bá wọ̀n kan wà significant, ó máa kárí. Iná ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódó mì. Ara òrokùn, ara òrẹ́ díyẹ́díyẹ́ ti bà, ẹdìyẹ́ bà lókùn báyìí. Ó dìgbà tí àwọn ọmọ yìí bá jáde kí ọkàn mi tó mọ ìsinmi àti ọkàn àwọn èèyàn abiyamọ báyìí tí n bá ti mọ̀. Ìyá Olúborí, kàkà aṣọ ijó, ẹ má sùn wọra. Mo sì ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Mo ń rí yín tẹ̀ ń ṣe tap tap lórí TikTok. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ìyá màmá Àjàyí, ikú ò ní jọmọ ọ̀pá lọ́wọ́ yín, ọ̀pá ọlá ò ní ṣẹ́ mọ́ yín lẹ́sẹ̀, ayé ò ní tepo sáàlà yín o, ẹgbẹ́kẹ́gbẹ́ ò ní pa yín lẹ́nu mọ́. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ káàárọ̀.